Bó ṣe wá rí sà, ọ̀rọ̀ pé àwọn onísùmọ̀mí bandit, wọ́n wọ Kwara, wọ́n wọ Ondo, wọ́n wọ Èkìtì, wọ́n ń bọ̀ bọ̀ bọ̀, wọ́n ti ń dèlú Ọ̀yọ́. Àwọn èèyàn wá lórí social media àṣebá ní Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Kí ni ẹ rò pé ó lè fún Gani náà ní agbára tá a lè fi kojú àwọn ní bandit? Àbí ṣé ààrẹ tiẹ̀ lágbára ẹ̀ ṣá? Ṣé ààrẹ lágbára láti kojú wọn? Ṣó lágbára yẹn?
Ṣé Gani Adams?
Ẹ ṣó lágbára láti kojú àwọn bandit yìí?
In fact, ká tiẹ̀ mú ọ̀rọ̀ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò kúrò tẹ́lẹ̀, láì tí ì sí ọ̀rọ̀ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Gani olóyè ẹ Ọ̀túnba Gani Adams Oòduà himself, is an institution of war, is an institution of war. Òun gan is òun himself is an institution to tackle this type of menace tó ń ṣẹlẹ̀ nílẹ̀-èdè Yorùbá.
How?
Ká tó wá sọ pé nísìnyí tó ti jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹni tó máa ń ṣígun fún ilẹ̀ Yorùbá gan. Now, Gani Adams, ó ní ability, ó ní knowledge yẹn, ó dẹ̀ ní tools, ó ní instrument, ó láwọn, kì í ṣe pé bóyá ìbọn àbádà o. When I say instrument, the men, ó ní the men across all states in Yorùbá land tó lè lò. Tó bá pé ṣé ẹ fẹ́ sórí tí ò ń di àwọn ọmọ ẹlẹ́nu bí ẹyẹ o, àwọn ọmọ gan tó lè dúró, àwọn ọmọ gan tó lè wọgbó jẹ́ kí wọ́n á wọgbó yẹn pẹ̀lú ìdùnnú ni, tínú wọn máa dùn, tá máa kọrin gan lọ síbẹ̀. Wọ́n wà ní each state if they are mobilized through Gani Adams. If you know what Gani Adams need, nǹkan tí Gani Adams need, Ààrẹ Ọ̀nà Kakanfò.
Lóògùn ọ̀fẹ́.
Nǹkan tó need, nǹkan tó nílò is government backing. When I say government backing and support, I mean the situation whereby gbogbo nǹkan tí ó máa nílò pé káwọn boys máa ransack àwọn forest, kọ́ máa ransack àwọn igbó, kọ́ máa ransack ìgboro, kọ́ máa ransack gbogbo ẹ̀, kọ́ prevent terrorism and kidnapping, gbogbo nǹkan tó nílò gẹ́gẹ́ bí experience yẹ, kó kọ́ sí ìwé gbogbo nǹkan tí àwọn ọmọ ogun ẹ̀ máa nílò, quantity kìíní yẹn as per lórí state by state, kó gbélé fún government, kí government provide the fund, or otherwise to supervise Gani Adams himself, kí government fúnra wọn pẹ̀lú government power come make available all the request, come make it available. Gbogbo nǹkan tí Gani bá ní wọ́n need, come make it available. Gbogbo instrument, equipment, gbogbo nǹkan tá a ní, mọ́tò àbí mobility equipment, all other equipment, kí government fúnra wọn, they can procure it, come supply it. Then nǹkan tí mo tún mean with backing, that is government support. But now government backing is call the security chief in order, kọ́ dẹ̀ introduce, kọ́ dẹ̀ kọ́mọ program tó lọ, so that kò sí security agent kankan tá a lọ sọ pé ìgbà kan nọ́mà kan balẹ̀, àwọn ọlọ́pàá kan wá fẹ́ wá, wọ́n fẹ́ wá arrest àwọn ọmọ OPC. Yes, gbogbo ẹ̀ lójú ti rí nísìnyí. Táwọn ọmọ OPC bá mú àwọn kan balẹ̀ nísìnyí, before you know it, làwọn ọlọ́pàá táwọn adé, àwọn OPC náà wá kó wọn, náà wá arrest wọn. Gbogbo kí nìyí ti máa ń ṣẹlẹ̀ gidi látẹ̀yìn, náà wá arrest àwọn ọmọ wa o, even lórí Fúlàní. Nítorí àwọn ọmọ bẹ́ẹ̀ arrest Fúlàní báyìí, ṣe làwọn ọlọ́pàá lọ bá àwọn ọmọ yẹn. Before you know it, wọ́n process wọn wọ court, wọ́n á lọ remand àwọn ọmọ wa torí pé wọ́n kó Fúlàní lórúkọ. Ó pẹ́ tí gbogbo kìíní ti ń lọ, tó ti ń bẹ̀rẹ̀ díẹ̀ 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 díẹ̀.
Ṣáájú àsìkò yìí.
Ṣùgbọ́n yes, ṣùgbọ́n if Gani Adams will have government backup, Ààrẹ Ọ̀nà Kakanfò, agbára báyìí náà gbé fún wọn o, náà gbé fáwọn OPC o, tí ò ní sí pé àwọn kankan, tí ò ní sí pé wọ́n lọ ń, tí ò ní sí pé wọ́n wá ń arrest, wọ́n wá ń disturb wọn. That is full government backing. Tí ààrẹ bá níyẹn, ilẹ̀ Yorùbá máa wọn ò ní tọ́ bá wẹ́. Táwọn míì ò bá múra sí tiwọn, mo sure pé kò ní sí ọ̀rọ̀ kidnapping, ọ̀rọ̀ terrorism tó ti ń gbèyàn ní ìgboro. Even Àwọn tó ń gbé ní Àkúrẹ́, l'Ondo State ní ìjẹta, ìgboro lòkè Ìjẹ̀bú tó ń sọ o. Ìgboro lòkè Ìjẹ̀bú tó ń sọ, kì í ṣe suburb town, ìgboro gangan. So tí ààrẹ Gani Adams bá ní good backing from government, good support.
Bàbá, tí tábàwo eléyìí tẹ̀sán ìsà, a máa rí pé kò ń ṣe ohun tí kò ṣẹlẹ̀ ní Nàìjíríà nígbà tí àwọn bandits yìí, àwọn ok, àwọn tó ń ṣe terrorism ní north, tí wọ́n kógun bò wọ́n ní north, wọ́n pe àwọn kan ní joint task, wọ́n máa àwọn ọmọ nílùú, wọ́n fi wọ́n kó àwọn sójà, wọ́n ń wọgbó, wọ́n ń wọ ìjù. Àjẹpẹ́rẹ́ eléyìí náà, ṣáwa ṣé ìjọba Bọ́lá Tinubu yìí, ṣé wọ́n lè fún wa nílùú ọ̀rọ̀ fẹ́ẹ̀ ní ilẹ̀ Yorùbá ń bí ni, káwọn ọmọ wa, irú àwọn OPC, àwọn Àgbẹ̀kọ̀yà tó sì wà, wọ́n join task pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ láti máa wọnú gbó, wọnú ìjù? Eléyìí kọ́ sà fúnjọba Tinubu.
Àwẹ́, ìbéèrè yẹn, kò sí reason náà ṣe lè ṣe, ṣùgbọ́n mo rò pé tí ó rí, ah, lórúkọ Jésù yóò dáa fún yín.
Amen.
Ṣé o rí ìbéèrè yẹn? Ìyẹn ló pè fún káwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, àwọn kábíyèsí wa, kọ́ lọ bá wa bẹ ààrẹ Tinubu, kọ́ lọ bẹ́ẹ̀. Ìgbà tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ní ọ̀hún yẹn, kọ́ lọ bá wa bẹ Tinubu kó má ṣí wálẹ̀ fún ìyà jẹ.
ní north,
Kó jẹ́ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ níbí náà. Ní báwọn ẹ ṣe ń wọgbó tán fún wọn, tán ṣe wọ́n ní joint task force, tán ṣe náà tán ṣe tí ò dẹ̀ kán bẹ Tinubu ni kán bẹ, ààrẹ wa ni kán bẹ. Ẹ̀ṣẹ̀ tá a bá ṣẹ̀ ní ilẹ̀ Yorùbá, kó dáríjì wá, kó jẹ́ ká lè lágbára, kó má jẹ́ káwọn Fúlàní àtàwọn ISWAP, àwọn wọ̀nyí kán fi wá ṣẹran Ọ̀ṣun nílẹ̀ Yorùbá. Kó jọ kó jàre. Ìyẹn ẹ̀bẹ̀ àkọ́kọ́. Ẹ̀bẹ̀ kejì tó yé mi gidi, tó dẹ̀ yé ààrẹ Gani Adams, tí mo fẹ́ bẹ̀ síta kí gbogbo ènìyàn tó bá gbọ́ program mi kán jọ nítorí Ọlọ́run, kán jọ nítorí ẹ̀jẹ̀ Yorùbá tó pa wá pọ̀, kán bá wa share program yìí gidi kó dọ́dọ̀ Tinubu. Kán jọ káwọn ènìyàn bá wa share kínní kó dọ́dọ̀ àwọn lọ́balọ́ba, kán tún bá wa káwọn lọ́balọ́ba wa títí lórí bàbá wa Olúbàdàn tó jẹ́ right man fún Tinubu yẹn, kán bá wa lọ bẹ̀ Tinubu kó dáríjì Gani Adams. Bẹ́ẹ̀ ni, kó dáríjì Gani Adams, kó torí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, kó torí ẹ̀jẹ̀ wa táwọn Fúlàní fẹ́ máa wé, kó torí ìyà tó ká má bàa dẹran Ọ̀ṣun, kó dáríjì Gani Adams. Ó ti yé, ó yé ààrẹ Tinubu, ó yé Gani Adams, ó dẹ̀ yé èmi tí mo sọ̀rọ̀. Tó bá ti foríjì Gani Adams, leader, ẹni tó jẹ́ olórí, ó gbọ́dọ̀ ní ẹ̀mí ìdáríjì. Ṣé rí àwọn olóṣèlú wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, wọ́n bàjẹ́ kinní kan. Sórí number one, bó ṣe kó wúlò tó, kó o lè wúlò fún wọn tó, tó o bá ti ṣòṣèlú, wọ́n máa pa ẹ́ tì ní. O ní pè wọ́n kán gbé fóònù ẹ̀ mọ́ o. Tó o bá ti lóò ṣèṣèlú mọ́, wọn ò ní mú ẹ níbi tó wúlò sí mi. Wọn ò ní pè ẹ́ kán bá ẹ sọ̀rọ̀ pé wá, amọ̀ kó lè ṣe bá lè bá wa ṣe lè àdínkù ṣòṣèlú. Ṣùgbọ́n ọ̀nà yìí o lè gbà kó fi ràn wá lọ́wọ́, ọ̀nà yìí o lè gbà kó fi ràn lọ́. Tó o bá ti lóò ṣe tọ́ọ̀gì wọn mọ́ báyìí, tó o bá ti lóò o ṣòṣèlú wọn, ó tọ́ nìyẹn o. Tó o bá ti ṣe tọ́ọ̀gì wọn, wọn gbé fóònù ẹ mọ́ nìyẹn o. Bó ṣe òkò ti ṣe tọ́ọ̀gì fún wọn tó, bó ti wúlò fún ọ sẹ́yìn, ìjọ tó bá ti lóò ṣe mọ́, tó o ṣe tọ́ọ̀gì mọ́, bó o fẹ́ jẹ́ èèyàn gidi náà, níjọ́ yẹn náà delete nọ́mbà ẹ̀. Bọ́ọ̀ delete ẹ̀, tó bá ń pè é, wàá rò pé wọ́n ní nọ́mbà ẹ̀ mọ́ ni. Wọ́n gbé mọ́ nìyẹn yẹn kìíní. Tàbí lọ́jọ́ tó bá ti ní tó bá ìjọba tó bá wà party wọn, tó o bá ti bá wọn ṣe mọ́, bó ṣe lè kó wúlò kọ́ mọ nǹkan tó wúlò sí, tó o bá ti bá wọn ṣe party wọn yẹn, àwọn ò ní wò ó pé ọmọ yìí ó lè má ṣe party wa lóòótọ́, ṣùgbọ́n ní ọ̀nà tí àwọn mọ̀mọ́ yìí, ó máa wúlò fún wa pẹ̀lú nǹkan tó wà lẹ́yìn, ẹ jẹ́ ká pè ká rán oníṣẹ́ yìí. Wọn ò ní níbo kò kàn wọ́n. Àwọn tí ò lè ṣe tó bá ṣe party wọn, àwọn máa fi tanra wọn.
Lára bá gbé fún.
Àkókò tá a dẹ̀ wà yìí, ó ti kọjá irú ìyẹn. Ẹ bá wa bẹ ààrẹ Bọ́lá Tinubu kó dáríjì olóyè Gani Adams. Àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké ọdún tó ti pẹ́, Àwọn ẹ̀ṣẹ̀ àṣìṣe kéékèèké ọdún tó ti pẹ́ nígbà tí Gani sì kéré tó ti ṣe, ó sì wà lọ́kàn ààrẹ wa. Òun ló yẹ dákẹ́ tó ń wo Gani bẹ́ẹ̀. Iṣẹ́ tí wọ́n lò kí wọ́n fẹ́ rán Sunday ẹ́, Sunday ò lè ṣe é, kò ní irú structure bẹ́ẹ̀. Tọ́ọ̀gì mélòó ló ní lẹ́yìn tó fẹ́ máa kó wọn gbó igbó oko? Ṣé igbó Ìgbòho nìkan ló fẹ́ wọ̀ ni? À ń sọ̀rọ̀ gbogbo ilẹ̀ Yorùbá, à ń sọ̀rọ̀ Sunday Ìgbòho, níbo ló ti fẹ́ rí? Mo ń ṣe interview lọ́wọ́ pẹ̀lú alóore ni, mo wà lórí òkè. So à ń sọ̀rọ̀ Sunday Ìgbòho, à ń sọ̀rọ̀ Gani Adams, wọ́n sọ̀rọ̀ Sunday Ìgbòho. Gani Adams, structure ọmọ ogun ẹ̀ ti wà ní gbogbo state sẹ́. Pẹ̀lú bí ọ̀rọ̀ kan ṣe dà ní gbogbo ìpínlẹ̀ báyìí, tí gọ́ọ̀mẹ̀ntì Tinubu bá foríjì Gani Adams, bí mo ṣe wà lẹ́kìtì gan, kí Tinubu foríjì Gani Adams, wọ́n dẹ̀ pè pàdé lónìí, màá wà bẹ́ẹ̀. Màá wà bẹ́ẹ̀. Kí gọ́ọ̀mẹ̀ntì ready àti support Gani Adams lónìí, àwọn irú mi tá a wà l'under Gani Adams nígbà yẹn, báwo ṣe wà á ti da big man tó, we are ready to fight for our fatherland. Yes, I am ready. Ah, sórí ọdún 2 sẹ́yìn ni mo ti ríran. Mo dẹ̀ sọ fún ìyàwó mi, kò sí vision tí n bá rí tí mi kì í jí máa sọ fún ìyàwó mi. Mo ti ríran pé mo rí, àní mo rí pé wọ́n ń ya lépa àwọn Fúlàní, ń ya lépa àwọn èèyàn níta ni wọ́n ń ya lépa èèyàn lọ, wọ́n ń ya lépa ẹni tó wù wọ́n.
Ẹ sọ ní ẹ sọ lórí Alóore náà, ẹ sọ lórí program wa yìí, ẹ sọ, mo rántí, ẹ sọ lórí program yìí náà.
Mo sọ náà, kálá lè máa wọ́ àwọn fídíò yẹn ni ẹ̀rí. Mo ní mo rí pé wọ́n ń yalé, wọ́n á máa yalé gbèyàn tí gọ́ọ̀mẹ̀ntì ò bá tètè.
Bẹ́ẹ̀ni.
Ẹ sà, ṣé mo ń dọ́nu ní báyìí? Ṣé wọn kì í ti ń yalé? Ṣé wọn kì í ti ń yalé gbèyàn ni? Ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Tó bá ti tún ṣe lọ, tó rí pé kò sí nǹkan kan náà tá a rí ṣe pé a powerless. Ah, ṣe ló yà mí. Ò rò pé àwọn leader wa, mi ò rò pé àwọn olórí alákòóso wa lórílẹ̀‐èdè, mi ò rò pé wọ́n ní àánú wa. Because àwọn máa ń ní police, wọ́n máa ń ní full police escort pẹ̀lú big big cars, pẹ̀lú entourage, tí wọ́n pé tó bá ti ń bọ̀ báyìí, àwọn èèyàn dodge sínú igbó ni because they cannot face them. But wọn ò ronú ọmọ àwọn ẹni ẹlẹ́ni tó ń lọ lórí títì láì ní security, tó ń gbé corper wọn gbó, corper, youth corper tó ń gbé wọn tó bọ́n ṣe ń na ọmọ tí ò ṣẹ̀. Àwọn leader wọn ò láàánú wa. Tí ààrẹ Tinubu bá ní àánú ni, á ti forí jì irú Gani Adams pé kí náà bá ṣe fún láti gbàwó sí gbàwó. Gbogbo ìgbà tí ààrẹ Tinubu ṣe gómìnà lẹ́kọ̀ọ́, tí Gani náà wà ní level, bóyá àwọn kan tó pa wọ́n pọ̀, bóyá Gani ṣe àwọn àṣemáṣe kan gbà yẹn nìkan kìnìkan, ṣé bóyá kan ti forí jì ní? Ṣé bí owó ìjọba náà ni ààrẹ náà gbà yẹn àti gómìnà? Ẹ kí wá ló yẹ kó le tó bẹ́ẹ̀? Ẹni tó lè ṣe nísìnyí, ẹ ń fojú parẹ́. Ọlọ́run tún gbé máa yẹn dé ipò ogun yẹn gangan nílẹ̀ Yorùbá, òun fojú pátì nítorí kó ti ṣẹ́ ẹ lọ wá lọ mú ọmọ ẹlẹ́nu kan, ẹlẹ́nu bí ẹyẹ jẹ́gbẹ́ ẹnu ṣá lómi. Ọmọ tí bí ẹnu ló ní ẹnu ló kó borí bí ẹ̀rọ ata. Àwọn ọmọ kọ̀ọ̀kan tí Gani ní, ṣé Ìgbòho lè gba tẹ̀gbọ́n kọjá ni wọ́n á mú kanlẹ̀? Fún Sunday Ìgbòho, ẹnu ló ní. Ẹwà ọmọ kékèké tó kó jọ, ẹwà ọmọ funny thinker, ẹwà ọmọ aládùn, àwọn kékèké jẹ́ pé àwa gan tá a sì jẹ́ general Gani, ṣé àwọn yẹn gan tó kọjá lẹ́gbẹ̀ẹ́ wa? Tó ẹ jẹ́ lọ bá wa bẹ, kọ́ lọ bẹ Tinubu, ẹ lọ bẹ ààrẹ Tinubu kó dáríjì Gani, simple.
Tó.
Àwọn Asari Dokubo, àwọn gọ́ọ̀mẹ̀ntì ògbólò ní East, ṣe bí wọ́n Fún wọn, àwọn people yẹn wọ́n ti dolówó.
South South lọ́hùn.
Ẹ gbéṣẹ́ fún wọn. Ṣé rí àwọn ọmọ wà ńlẹ̀ bí wọ̀nyí tó wá pé kọ́ lò wọ́n, wọ́n kúnlẹ̀ Yorùbá gidi tí wọ́n ń ṣe àwọn ọmọ onírálì o, wọ́n ń ṣe àwọn ọmọ onírálì akọrin kiri rálì o.
Hello. Bàbá, ẹ ṣe.
Àwọn ọmọ tó ready gangan gan, àwọn ọmọ tó ready, tó ń jẹ́ pé wọ́n lè ṣe, jẹ́ pé ìdùnnú wọn ni pé wọ́n gbẹ́rù lé wọn lọ́wọ́ kọ́ wọ́n gbó. Àwọn ọmọ irú kú gan, àwọn ọmọ akọ́ta mi náà ti jẹun gidi.
Bàbá.
Kí ló jẹ́ Sunday Igboho? Ẹnu sábà nìyẹn ní. Tí ààrẹ bá fẹ́ fún lówó, kó fún lówó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, kó fún lówó kó máa tẹ̀lé wọn bọ̀. Iṣẹ́ ìjàgbara yẹn, kó má má jẹ́ kó dì sí, kó má má jẹ́ kó dì sí fún wọn. Ìyẹn má yàtọ̀ sọ̀rọ̀ àjọ agitation tó máa fi ọ̀rọ̀ ìjàgbara gbowó.
Tó Bàbá ní báyà rí pé ìlú le o, ah, ìlú le, kò sówó lóde, ọkùnrin kígbe, obìnrin kígbe, kálukú náà ló ń parọ́ pé epo, epo, epo. Kálukú náà ni ó sọ pé kò sí iná, kò sómi, kò sí gbogbo ẹ̀ ní Nàìjíríà lónìí. Ariwo gbalé, ìbò sí gbẹnu aládùúgbò ni. Tó bá rí báyìí sà, gẹ́gẹ́ bí nǹkan tá a tún mọ̀ mọ̀ yín, ọ̀nà tọ́lọ́run gbà fi kẹ́yìn ni bí ẹ ti lè bá àwọn èèyàn bẹ Ọlọ́run, bẹ́ẹ̀ lè bá àwọn èèyàn rìnrìn àjò tí ara tù wọ́n bọ̀. Kí ni èèyàn lè ṣe lásìkò yìí ná tá a fi rí ìtura àti ìrọ̀rùn?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àdúpẹ́.
Láì fọ̀rọ̀ kù torí àkókò.
Bẹ́ẹ̀ni.
Alóore, ìwọ náà mọ̀ pé orí ni mo máa ń bọ.
Orí, orí àtàrí.
Bẹ́ẹ̀ ni. Nítorí orí làbá bọ.
Ká forìṣà sílẹ̀.
Ògùn ló lọ́jọ́ kan ìpọ́njú.
Orí ẹni lọ́jọ́ gbogbo.
Orí làbá bọ̀. Orí bíbọ tèmi dẹ̀ rèé ní ìlànà tọlọ́run Olódùmarè ni. Nítorí pé Ọlọ́run ló yàn mí tó fi iṣẹ́ orí bíbọ lé èmi lọ́wọ́ o. Èmi fúnra mi gangan gan dẹni Ọlọ́run fi ṣe àpẹẹrẹ àkọ́kọ́ nípa orí bíbọ. Nítorí lójú oorun lọ́lọ́run ti bá mi sọ̀rọ̀, ó ní tí bá ti dìde kí n sọ pé kí ìyá mi lélẹ̀ kó lélẹ̀ kó lélẹ̀ kó fi bọrí fún mi tí bá jí. Gbà mo dẹ̀ jí tí mo dẹ̀ lọ bá ìyá mi, mo sọ fún ìyá mi, ìyá mi lòun mọ̀ ṣe lóòótọ́. Torí bàbá Ọlọ́run ní pé ìyá mi mọ̀ ṣe, mo ní kò mọ̀ ṣe. Mo bá Ọlọ́run á dì. Bá ní mo dẹ̀ dìde lóòótọ́ tí mo lọ sọ fún ìyá mi, ìyá mi lòun mọ̀ ṣe. Ojú tó dúró lọ́jọ́ yẹn, wọ́n dẹ̀ bọrí fún mi. Ó kù bí ọjọ́ 6 kóṣù. Ó kù bí ọjọ́ on this ọjọ́ kẹfà nínú oṣù ní àkókò yẹn. A dẹ̀ bọrí ní ọjọ́ kẹfà oṣù. Oṣù yẹn parí, àwọn oṣù kejì. Oṣù kejì ló kù kó parí nígbà tí ìṣẹ̀lẹ̀ tó sọ mí di ọlọ́lá dé ní tó ṣẹlẹ̀ nípasẹ̀ orí bíbọ̀. Tó láti ìgbà yẹn, mo gbé tí mi fẹ́ ṣiṣẹ́ ìránṣẹ́ kọ́. Ìgbà tí tọ́lọ́run ní by force pé ikú ló kù tí ìgbà ṣiṣẹ́ ìránṣẹ́ nítorí àwọn ẹ̀mí tó ń fún mi pé màá kú. Tẹ́rù bá mi tí mo lọ bá gbogbo tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, mo bẹ̀rẹ̀ sí ní bọrí yẹn. Ẹ ṣàì má kí n sọ̀rọ̀ jù. Ní ọ̀sẹ̀ tó kọjá gan, nǹkan ti ṣẹlẹ̀. Ẹni tó pè mí láti Èkó ló ní wọ́n fún ní nọ́mbà mi pé tó bọrí lọ́dọ̀ mi ló fún un nọ́mbà mi kí n jọ òun fẹ́ bọrí òun. Nínú àwọn nǹkan tó sọ fún mi ni pé òun ti ń lówó tẹ́lẹ̀, ṣùgbọ́n gbogbo nǹkan ti ń da gẹ́gẹ́, ó tiẹ̀ ti da gẹ́gẹ́ ni pé mo ṣe bóun ṣe wà yìí, ó lóun jẹ gbèsè 19 million tó kan. Tó yẹ pé 19 ẹ̀mí òun ti, ó ti ọ̀rọ̀ yẹn ti fẹ́ pín òun lẹ́mìí. Òun ò dẹ̀ ní anything. Láì fọ̀rọ̀ gùn, mo bọ́rí fún tí ẹ tiẹ̀ tí wọ́n yà mí lẹ́nu o. Abọ́rí ní aago 8 àárọ̀, láàrin aago 8:30 sí 9 la ṣe labọ́rí yẹn. Tí ẹ fẹ́ gbọ́, ìgbà tó di ara 6:30, around 6:30 to 7 ní the same day, mo ń bá prophetess tó wà ní in charge ministry ní Canada sọ̀rọ̀.
Canada.
Bí mo ṣe wo message máa tí mo kọrí fún yẹn tó wọlé nìyẹn pé, "Daddy, first testimony, sir. Daddy, first testimony," pé testimony, sir, testimony ti ṣẹlẹ̀, sir. Ó ń send message yẹn. Mo ṣe àbáwúmá, mo bá prophetess wa Canada sọ̀rọ̀. Ìgbà tí mo ṣe tán báyìí, mo wá pe máa yẹn. Bóyá sọ fún mi nìyẹn, ó ní, ah, ó ní testimony ti ṣẹlẹ̀, daddy. Ó ní bí òun ṣe bọrí tán ní àárọ̀ yẹn, ó ní nítorí pé ó ní bóun ṣe bọrí tán tó ń wẹ̀ pé kóun wá máa struggle lọ for the day. Ó ní bọ́n ṣe pè òun nìyẹn ní company tó ń jẹ 19 million gbèsè sí, bọ́n ṣe ní kóun wá nìyẹn pé wọ́n ní director pé woman, obìnrin ló, obìnrin ní CEO, pé wọ́n ní màmá sọ pé kóun print statement of account ọdún kan, bank statement of account òun ọdún kan, kóun print ẹ̀, kóun kó dání bọ̀, pé màmá pé wọ́n pè pé kóun máa bọ̀ company yẹn. Ó ní sọ bóun ṣe ṣe tán, dípò kóun máa struggle lọ tí call wọlé, ó lóun lọ bank, òun lọ print statement of account, òun kó sínú white jacket, òun fèsì company òun. Ó ní dé tóun débẹ̀ báyìí, ó ní the junior director tó yẹ kó tó pè òun yẹn lòun lọ rí. Ó ló sọ pé ìní tí màmá ní kọ́ kó wá dà. Ó lóun kò fún ó ló ó ní kó jókòó, kó farabalẹ̀ wo statement òun. Òun ò ní ju ₦60,000 sí báńkì. Ó dẹ̀ ó tún mú fóun, ó ló yá, ó ló tún mú wọ ọ̀dọ̀ next director. Ó ní next director tún gbà á, ó ló tún wo gbogbo ẹ̀. Ó ní next director tún wá mú ẹ, director tó mú wọlé ti padà. Next director tún wá mú bó ṣe ló yá nìyẹn, ó wá mú ọ̀dọ̀ madam lọ sọ́dọ̀ CEO.
Ó ní ó débẹ̀, ó sọ pé wọ́n ti wo statement ẹ̀. Ó ló mú lé CEO lọ́wọ́. Ó ní wọ́n ní kó jókòó. Ó ní CEO náà tó farabalẹ̀ wò ó, tún wò náà. Ó ní ìgbà tó dẹ̀ wò tán, ó ní mẹ́wàá, ó ní director tó mú wọlé náà, ó ti padà sọ́fíìsì. Ó ní ìgbà tí CEO dẹ̀ wò ó, ó ló dẹ̀ ṣe, ó dẹ̀ mú léun lọ́wọ́. Ó ló ní kó padà lọ bá director tó padà mú wọlé yẹn. Ó ní pé kó mú léun lọ́wọ́ padà, pé kó lọ bá. Ó lóun lọ, ó ní kó tó dọ́fíìsì.
Wọ́n ti pera wọn.
Ó ló ti pè é. Ó ní madam ti pè é. Ó ní ìgbà tó máa fi débẹ̀ báyìí, ó ní director yẹn, ó ló kàn ní, ó ní okay, ó ní okay, congratulations, pé madam ní kó máa lọ.
Ah.
Wọ́n fi Ọlọ́run, ó ní kò kọ́kọ́ yé wọn lórí kọ́kọ́ pè pé
Máa lọ.
Kí ni lílọ yẹn mean? Ó ní madam ní pé kó máa lọ. Wọ́n fi 19 million debt sílẹ̀.
Wọ́n pàṣẹ ẹ̀ fún pé kó máa lọ. Wow.
Gbèsè 19 million, wọ́n fi ilẹ̀ fún pé kó máa lọ, kó má worry mọ́, wọ́n fi ilẹ̀ fún. Ó ní ìgbà tí máa yẹn wá ṣàlàyé fóun pé wọ́n náà fọ, wọ́n fi ilẹ̀ fóun, wọ́n forgive, kó máa lọ. Ó lóun padà sọ́dọ̀ madam lókè. Ó lóun lọ dúpẹ́. Ó ní madam ní kò sí problem, pé kó máa lọ. First testimony. The same day, the same day. Ṣé tó ní nine flat ní ó dàbí mo sọ yẹn fún
Ẹ sọ yẹn fún, bẹ́ẹ̀ ni a ti sọ yẹn rí.
Lọ́ọ̀yà kan tó wà ní London tí mo bọrí fún níbí, nine bedroom flat lọ́lọ́run tó kún fún ní Ìkọ̀tún, Ìkọ̀tún lẹ́kọ̀ọ́, láàárín oṣù 3 tó bọrí ẹ ní o. So oríṣiríṣi lọ̀rọ̀ ìbọrí. Ṣé rí ìbọrí tá à ń sọ yẹn ní tọ́lọ́run bá fún ni, kì í ṣe pé mo lọ kọ́ ẹnìkan lọ kọ́ níbì kan. Àwa bẹ̀rẹ̀ sí gbá àwọn èèyàn, á máa ní kíní lọ kọ́, àbí oníkan bọrí fún ẹ, orí bọ́n ṣe ń ṣe wá lọ bọrí náà fún yàn, kò lè work. Oníkálukú lè máa sọ ẹ, wọ́n ní àwọn borí, wọ́n máa pè yàn kan in absence, wọ́n pè ẹ gbàgbé. There is nothing like absence o. Nǹkan tó máa fi bọrí ẹ, ọ̀dọ̀ ẹ ló máa wà. Ó dẹ̀ gbọ́dọ̀ kan orí ẹ báyìí. Bébí bọ́lá ń ṣe kọ́ èmi nìyẹn, bọ́n ṣe ṣe fẹ́mi tó fi work nìyẹn. Bẹ́ẹ̀ ni mo dẹ̀ ṣe ń ṣe fún gbogbo àwọn ènìyàn káàkiri gbogbo àgbáyé. Kò dẹ̀ fail rí. Lórúkọ Jésù, yóò dá fún ọ.
Amen.
Tó o bá fẹ́ rí best miracle, bọrí ẹ. God bless you.
Bàbá, tí a bá gbogbo ọ̀rọ̀ yìí náà, máa rí pé orí wa yìí, orí yìí náà, ojú wà ń bẹ̀, imú wà ń bẹ̀, ẹnu wà ń bẹ̀, etí wà ń bẹ̀, ọpọlọ wà ń bẹ̀, irun wà ń bẹ̀. Ṣáwọn àwọn àbùdá yìí, àwọn àmúyẹ yìí, ṣé òun náà ló mú ìyàtọ̀ ni, àbí báwo ni tá a bá sọ pé àtàrí ẹ̀dá?
Lórúkọ Jésù, ẹ ṣé gan, God bless you.
Amen.
Ṣé ẹ rí orí tẹ̀ wò yìí, orí tẹ̀ wò yìí? Ìwé Corinthians orí 1, ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 20 ẹ̀, á máa rí kà bẹ́ẹ̀.
Ó yá.
Ọlọ́run sọ wípé òun Ọlọ́run gangan gangan, ó sọ wípé ọkọ ní orí aya ẹ̀. Ó ní gẹ́gẹ́ bí Kristi ṣe jẹ́ orí fún ìjọ. Táwa ní orí Kristi? Ọlọ́run wá ní òun gangan ní orí ti Kristi. And nǹkan tó ń sọ bíi ni pé orí tó wò yìí, orí
Àgbọ́yé sà.
Orí yìí gangan gan, Ọlọ́run ní òun ní orí ìjọ. Ta ní ìjọ? Èmi àti ìwọ ní ìjọ. Kì í ṣe building ní ìjọ. Àwa ènìyàn yẹn ní ìjọ. Ọlọ́run dẹ̀ sọ pé òun ní orí wa, gẹ́gẹ́ bí ọkọ ṣe jẹ́ orí aya. Tí ọkọ bá jẹ́ orí aya, Kristi àti Olúwa jẹ́ orí ìjọ. Now, ṣe rí orí tẹ̀ wò yìí, quality ẹ̀, òun náà ló fi jẹ́ orí. Òun dẹ̀ ní logo, òun ní Ọlọ́run ní àgọ́ ara. Orí yìí, òun ní signboard Ọlọ́run ní ara wa, nítorí pé gbogbo nǹkan tó ń jẹ́ ènìyàn, ṣé mọ̀, òun ló wà lára orí.
Bẹ́ẹ̀ ni.
Lára orí lójú wà, lára orí ni imú wà tá a fi ń mí, lára orí ni ẹnu wà tá a fi ń jẹun tí gbogbo ara fi ń sanra, lára orí ni imú wà tá a fi ń mí tí ara fi ń gba ẹ̀mí tó fi ń work. Orí gangan ni brain box wà, lọ́pọlọ yẹn wà. Ṣé rí ọwọ́ tó ń gbé tá à ń gbé sókè, orí tá à ń mì báyìí, ẹsẹ̀ tá à ń mì, inú ọpọlọ ló ti ń wá o. Tí ò bá sí ọpọlọ yìí níbẹ̀, gbogbo ara rí bí igi ni. Tó àpẹẹrẹ Ọlọ́run, òun ni tá à ń kiri, òun ni orí, àpẹẹrẹ Ọlọ́run nìyẹn.
Ìdí ẹ̀ ni wípé ìdí tá a fi ń bọ orí nìyẹn. Àwa lápè ní bọ orí, language ló ń jẹ́ bọ orí. Pé a bọ́, language ló ń jẹ́ pé bọ, appeased lóyìnbó pè. You appease
Your inner being.
You appease the God. Tá tó bá ní ká bọ orí, orí bíbọ jẹ́ ọ̀nà mìíràn tí a fi ń pàrọwà sí Ọlọ́run, yàtọ̀ sí ti ẹ̀sìn òyìnbó. Ti ẹ̀sìn òyìnbó tá à ń ṣe ní ṣọ́ọ̀ṣì ní praise worship, hallelujah, let somebody begin to praise the Lord, hosanna, ká máa kọrin praise the Lord, ká máa kọrin, ká pàdé òun ní orí wa. Orí yìí ló ti máa pàdé Ọlọ́run ní ìlànà tiẹ̀. Ní ìlànà tòyìnbó la lọ praise God, hallelujah, tá ń kúnlẹ̀, tá ń kọ praise worship ní church. Ẹ̀sìn tó yìnbó mú wá ní Christianity, yes, ṣùgbọ́n ní ìlànà ti Yorùbá, o fẹ́ pàdé Ọlọ́run, o fẹ́ kẹ́ Ọlọ́run, o fẹ́ praise, another way tó lè fi bá Ọlọ́run pàdé ni pé kó bọ orí ẹ̀. Orí yìí, tó o bá ti bọ́, Ọlọ́run ló kẹ́, Ọlọ́run ló ń bọ, Ọlọ́run ló ń bá wí. Wàá wá rán Ọlọ́run yẹn, wàá wá rán níṣẹ́. Ó níbi tí mo máa ń báṣẹ́ dé tí n bá ń bọ orí fún àwọn èèyàn, tí mo máa ní, ó yá o, ẹ gbá orí yín mú sà níbi tẹ́ wà yẹn, ẹ fọwọ́ yín méjèèjì, ẹ fi gbá orí yẹn mú, ẹ wá máa rán orí yẹn níṣẹ́. Gbogbo kan tí ẹ bá ń fẹ́ ní kó rí ṣe fún yín. Màá wá lo agogo ìgbàlà lẹ́ẹ̀mẹ́ta mi, màá ní ó yá, àdúrà orí. Ẹni àwa bẹ̀rẹ̀ sí rán orí yẹn níṣẹ́. Ẹ jọ, ó jàjò kí ló jó? Oògùn ló máa ń fail, orí bíbọ kì í fail.
Bàbá, tá a bá ń sọ nípa orí, a rí pé ìgbà tí ń sọ nípa orí yìí, ó tọ́jọ́ 3, ó ṣe díẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ni ẹ ti bá ṣe tí wọ́n jẹ́rìí sí agbára Ọlọ́run. Ǹjẹ́ kí ni ṣó tiẹ̀ ní, ṣó ní gbèdéke, ṣó nígbà, ṣé àtìgbàdégbà ni, àbí tí má fi lè ṣe lẹ́ẹ̀kan, ó tán náà nìyẹn?
Rárá rárá, kò tán o. Àtìgbàdégbà ló yẹ lè ẹ̀dá gbọ́ lẹ̀dá sórí. Tíyàn bá tọ́ orí bíbọ wò, tó o ṣe lẹ́ẹ̀kan, tó o ṣe lákọ̀ọ́kọ́, kò sẹ́ni tó máa sọ fún ẹ ìgbà tí wàá máa ṣe. Tó ìwọ fúnra ẹ ni wàá máa pè mí pé ó tún ti yá, nítorí pé tó o bá bọ orí ẹ ní àkọ́kọ́, ohun tó o bá rí ló máa jẹ́ kó o mọ̀ pé ohun tó ń ṣe léraléra ni. Èmi kọ́ lásán bẹ́ẹ̀ fún ẹ. God bless you.
Bàbá, kí á ní ó lè mú yàn ṣe orí bíbọ téèyàn wá ní rí gbígbàdúà? Ǹjẹ́ ó tiẹ̀ ṣó tiẹ̀ lè wáyé bẹ́ẹ̀ ṣá? Kí lèèyàn lè ṣe? Ìrìn wo lèèyàn lè rìn lẹ́yìn tó bọ́ tó wá rí òòrè sí àdúrà?
Òun ni pé kéèyàn má ṣe orí bíbọ yẹn ní ọ̀nà tó tọ́, ó tán o. Ní ọ̀nà tó tọ́, kéèyàn má rìnrìn àjò orí bíbọ yẹn ní ọ̀nà tó tọ́. Àwọn ọ̀nà tó tọ́ tí mo dẹ̀ mean ni pé bóyá olóò fẹ́ bọ orí, ìwọ fúnra ẹ ló sọ fún ẹni tó fẹ́ bọ orí fún ẹ pé à pé kó ra adìyẹ, pé wàá lo adìyẹ, wàá lo iyọ̀, wàá lo epo, wàá lo ata, pé nǹkan tó fẹ́ fi bọ orí ẹ nìyẹn. Kò ń rí bẹ́ẹ̀. Téèyàn ò bá ti rìn nílànà orí bíbọ gangan gan, téèyàn ò bá rìn, ó lè fà á kí àdúrà orí bíbọ má gbà. Tó o bá wà lọ́dọ̀ mi, tó o bá wà tòsí, tó o bá lè wá bá mi lórí òkè, tó o bá ti kọ́kọ́ bá mi sọ̀rọ̀, tó fún mi lórúkọ ìyá àtorúkọ ìyá ẹ̀, èmi máa béèrè láti orí pẹpẹ 09132314425. Wòlíì Olúfẹ́mi lórúkọ Jésù, yóò dára fún gbogbo wa.
Amen.